Àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù, ìṣọ́ òru àṣálẹ́ agbára, gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún, ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèDáhùnSíÀdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Àpótí ẹ̀rí, sọ pé àpótí ẹ̀rí.
Say it, Ark of Covenant.
Sí a rí wípé a fẹ́ yẹ nǹkan kan wò nípa rẹ̀.
We want to examine something about it.
Kí ni mo wí o? A fẹ́ ṣe kí ni?
We want to examine something about Ark of Covenant.
Mo dẹ̀ wípé àkókò tí a wà lórílẹ̀‐èdè yìí,
And Baba is telling us that the time at which we are in this nation,
a nílò irú ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí.
We need this message that we want to pass across to us.
Gbogbo ẹni tó dẹ̀ fi ọkàn tààrà bá lọ, mo ní ní Nàìjíríà wa, mo ní a ò ní kàgbákò ká.
Amen. And anyone that follow the message wholeheartedly in our Nigeria, we will not fall prey in the name of Jesus.
Ní ilé ni,
At our home,
a ò ní rí bí.
We will not become victim of circumstance.
Ní òde ni,
Outside our home, We will not become victim of circumstance.
a ò ní ráburú. Níbi gbogbo, nígbà gbogbo,
Everywhere, anywhere, all the time.
Aládé ayé, mo ní lórúkọ Jésù, kò ní jẹ wá lérè.
The prince of this world will not override us.
Kí ni mo pè é?
What is Baba trying to tell us?
Ẹ pè é kí n gbọ́.
The title of the message, Ark of Covenant.
Ńgbà tá a sọ pápótí ẹ̀rí,
When we talk about Ark of Covenant,
ẹlòmíà ní ah,
some
yes, àpótí ẹ̀rí, ó ti yé mi ohun tí ó lè jẹ́.
some will say, "I understand what Baba is want to say. I know what it can be and what it's going to be."
Kò máa ń rí bẹ́ẹ̀ nígbà mìíràn o.
At times, it doesn't go that way.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Ohun tí ìjọ máa ń wí tí ó common tá a máa ń gbọ́ láti ọ̀dọ̀ wọn, ẹ̀rí wọ́n máa ní àwọn tó gbàgbọ́, wọ́n á ní àpótí ẹ̀rí ni mí, àpótí ẹ̀rí ni mí, yes.
The usual conventions of the church in the company of the Christian, we used to hear them saying, "I am covenant, I'm an ark of the covenant of God. I am ark of the covenant of God."
Ó jù bẹ́ẹ̀ lọ.
It's more than our expression.
Kí ni mo sọ?
It is more than our expression.
Ìgbà tá a bá ń yẹ̀ wò, ẹ mọ̀ pé ó jù bẹ́ẹ̀ lọ.
By the time we are examining the message, we are going to see that it's more than our expression.
Ìdí tí ìjọ fi ń bẹ́ẹ̀ ni wípé wọ́n wò wípé ní ọjọ́ wọn ni Ọlọ́run rìn nípa àpótí tí a pè ní àpótí kíni o, ẹ̀rí. Yes.
People perceive that in ancient time, in those days, God worked in the life of his people through the Ark of Covenant.
Ṣùgbọ́n mo sọ fún yín wípé ó jù bí a ṣe pè é lọ, ó jù bí a ti rò nípa rẹ̀ lọ.
But Baba is telling us it's more than how we express it and it's more than how we understood it.
Ẹ jẹ́ ká lọ sí inú ìwé Exodus.
Let's come down to the second book of the Bible, Exodus chapter 25,
Orí 25. Mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 10.
Starting from verses 10.
Wọ́n ẹ̀rí láti ẹsẹ̀ 10.
From verses 10.
Wọ́n ó sì ṣe àpótí igi ṣítìmù. Ìgbọ̀nwọ́ 2.5 ní gígùn rẹ̀. Ìyẹn ni pé ẹ̀rí Olúwa ń sọ̀rọ̀ lórí bí wọ́n ó ti ṣe àpótí yẹn.
God is giving them the template and the patterns of the ark.
Àti ìgbọ̀nwọ́ 1.5 ní ìbú rẹ̀, àti ìgbọ̀nwọ́ 1.5 ní gíga rẹ̀. Yes, my.
And they shall make an ark of shittim wood, 2 cubits and a half shall be the length of.
Ìwọ ó sì fi kìkì wúrà bò ó, nínú àti lóde ni ìwọ ó fi bò ó. Ìwọ ó sì ṣe ìgbàtí wúrà sórí rẹ̀ yíká. Ìwọ ó sì ṣe òrùka wúrà mẹ́rin sí i. Ìwọ ó sì fi wọ́n sí igun mẹ́rẹ̀ẹ̀rin rẹ̀. Òrùka méjì yóò sì wà lé apá kìíní, òrùka méjì yóò sì wà lé apá kejì. Hallelujah.
Hallelujah.
Sí. Ìwọ ó sì ṣe ọ̀pá ṣítìmù, kí ìwọ kí ó sì fi wúrà bò wọ́n. Ìwọ ó sì fi ọ̀pá wọn nì bo inú òrùka mọ́nì ní ìhà àpótí náà, kí a lè máa fi wọ́n gbé àpótí náà. Yes.
And they shall make an ark of shittim wood, 2 cubits and a half shall be the length thereof, and a cubit and a half the breadth thereof, and a cubit and a half the height thereof. And thou shalt overlay it with pure gold, within and without thou shalt overlay it, and shalt make upon it a crown of gold round about. And thou shalt cast four rings of gold for it, and put them in the four corners thereof. And two rings shall be in the one side of it, and two rings in the other side of it.
14.
And thou shalt make staves of shittim wood and overlay them with gold.
Amen.
Amen.
Ọ̀pá wọn ni 15 now. Ọ̀pá wọn ni yóò sì máa wà nínú òrùka àpótí náà, a kì yóò sì yọ wọ́n kúrò nínú rẹ̀. Ìwọ ó sì fi ẹ̀rí tí èmi ó fi fún ọ sí inú àpótí náà. Ìwọ ó sì fi ẹ̀rí tí èmi ó fi fún ọ sínú àpótí náà. Yes.
And thou shalt put the staves into the rings by the side of the ark, and the ark may be borne with them. The staves shall be in the rings of the ark, and they shall not be taken from it. And thou shalt put into the ark the testimony which I shall give thee.
Ìwọ ó sì fi ẹ̀rí tí èmi ó fi fún ọ sínú àpótí nì.
And thou shalt put into the ark the testimony which I shall give thee.
You see? Igi ṣítímù èyí tí ìnà rẹ̀ jẹ́ ìgbọ̀nwọ́ 2.5, ìbú rẹ̀ jẹ́ ìgbọ̀nwọ́ 1.5, bẹ́ẹ̀ náà ni gíga rẹ̀ jẹ́ ìgbọ̀nwọ́ 1 àti kíni o ààbọ̀. Yes.
Shittim wood, which is length is a cubit and a half, so also the breadth, and they are four square and with the same length.
Láti fi ṣe àpótí tí a wí yìí, listen.
We are going to use it to make the ark we are talking about.
Láti fi ṣe àpótí tí a sọ yìí.
To construct the ark we are talking about.
Pẹ̀lú ọ̀pá tá ó fi wúrà bò.
With staff that we are going to overlay with gold.
Gbogbo àpótí náà ńlá ó sì fi wúrà bò.
And all the ark, we are going to overlay them, cover them with gold.
A rí wípé àwa sọ pé lẹ́yìn tí a bá ṣe èyí tán pé ìwọ ó sì fi ẹ̀rí tí èmi ó fi fún ọ, ẹ̀rí tí èmi ó fi fún ọ sí inú àpótí náà.
And after the deed is done, we are going to put the testimony that I shall give unto thee unto the ark.
Ni wípé Ọlọ́run ó ń sọ ọ̀rọ̀ lórí àpótí tí a ó ṣe pẹ̀lú àpèjúwe tí a ti sọ yẹn, ṣùgbọ́n pé a ó wàá fi ẹ̀rí sí inú àpótí náà.
God is giving prescription concerning the ark we are going to make and construct, and we are going to put testimony into the ark.
Kí ni ẹ̀rí yìí?
What is this testimony?
Òun ni wàhálà òfin 10 tí Ọlọ́run fún Mósè. Ìkíní méjì ni: ìkíní, òfin márùn-ún; ìkejì, òfin márùn-ún.
Ní ìpapọ̀ wọn, ó jẹ́ òfin 10. Wàhálà rẹ̀ jẹ́ wàhálà ẹ̀rí, nítorí wípé òun gangan la pè ní ẹ̀rí, pé a ó sì fi sínú àpótí náà. Listen, àpótí yìí, ohun tí a ṣe ṣe òun nítorí ẹ̀rí, torí ẹ̀rí ńlá ṣe ṣe àpótí yìí, torí kíni? Ẹ̀rí. Yes.
What is the thing we want to put into that ark? What is the testimony? It is two tables of stone of Ten Commandments, one five at one and another five at the second. And this ark was made simply because of the testimony, the table stone of the commandment, Ten Commandments.
Amen.
Amen.
Ẹ jẹ́ á dìde dúró ná.
Let's stand on our feet.
Àpótí la pè é.
We call it ark
nínú ìtí ẹ̀rí ń gbé.
In which testimony dwelleth.
Bí àwọn ohun mìíràn bá sì tún ń bẹ níbẹ̀, ṣùgbọ́n ìta torí rẹ̀ ṣe òun nítorí ẹ̀rí òfin 10.
If there are other things there, primarily done because of the testimony, Ten Commandments.
Bí ó bá rí bẹ́ẹ̀, èyí fi hàn wípé Ọlọ́run ní òun ṣe pẹ̀lú òfin rẹ̀ o. Gbogbo ẹ̀dá, ẹ má ṣe tẹ òfin Ọlọ́run lójú. Ẹ̀mí tó ń tẹ òfin Ọlọ́run lójú, mo ní kò ní bá ọ gbé.
Amen. If that be the case, God has something to do with his Ten Commandments. We must not transgress or trespass his commandment. We will not do that in the mighty name of Jesus.
Ṣé wá rí igi la fi ṣe yìí? Ǹjẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run tún ṣe àpótí kan tí kìí ṣe tigi? Do you know that?
We use wood to frame this one. Did you know that God has done another ark which is not made of wood?
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run tún ṣe àpótí kan tí kìí ṣe kíni? Ti igi. Ìyẹn ni pé àpótí kan tó ń bẹ tí kìí ṣe ti igi ní àfiwé àti àfijọ. Yes.
There's another ark not made of the wood, which is the same as the ark of testimony, the one made of wood.
Jókòó, ẹ jókòó.
Let's sit down.
Ṣé ẹ mọ̀ wípé ohun méjì ńlá rí nípa ti àpótí yẹn? Igi ṣítìmù tí a fi wúrà bò, ṣé bẹ́ẹ̀ ni?
Yes, sir.
Àti kíni? Wàhálà kíni? Ẹ̀rí.
Of stone.
Wàhálà kíni? Ẹ̀rí. Yes.
We can see two things concerning the Ark of Covenant: the wood of shittim overlaid with gold, and the two tablets of stone that Ten Commandment was written upon.
Ẹ lọ sínú Genesis orí 2 ẹsẹ̀ 7.
Let's come back to Genesis chapter 2, verse 7.
Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ ènìyàn. Ó sì mí ẹ̀mí ìyè sí ihò imú rẹ̀. Ènìyàn sì di alààyè ọkàn. Yes.
And the Lord God formed man of the dust of the ground and breathed into his nostrils the breath of life, and man became a living soul.
Èyí ni wípé
That is to say,
no, Ọlọ́run ó fi erùpẹ̀ mú ènìyàn. Ó wá mí ẹ̀mí, èémí ìyè, ó mí sí ihò imú rẹ̀. Ìwé Mímọ́ ní ènìyàn sì di kíni? Alààyè ọkàn.
That is, God molded man from the dust of the ground and he breathed into the nostrils of man the breath of life, and man become a living soul.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi igi ṣítìmù ṣe àpótí.
As God used the wood of shittim to frame Ark of Covenant,
Bẹ́ẹ̀ náà ló wá fi erùpẹ̀ ilẹ̀ ṣe àpótí.
So also he used the dust of ground, he formed an ark out of it.
Bí Ọlọ́run ṣe fi Wàláà wọn ni ṣe wàláà ẹ̀rí.
As he used the tablet of stone as a tablet of covenant, of a testimony.
Èyí ni wípé Hallelujah. Amen.
Amen.
Bí ó ti fi ẹ̀rí, ẹ jẹ́ ká pè é, bí ó ti fi ẹ̀rí sínú àpótí tá a fi igi ṣítìmù ṣe tí a fi wúrà bò.
As he put testimony in the ark that was made of shittim wood that was overlaid with gold.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ Olódùmarè ó ṣe, hallelujah.
Hallelujah.
Àpótí ẹlẹ́ran ara pẹ̀lú ẹ̀rí. Èwo lẹ̀rí wá jẹ́? Àpótí kí ni mo pè é? Ẹlẹ́ran ara pẹ̀lú kíni?
The ark of flesh.
Pẹ̀lú ẹ̀rí.
With
Ẹ̀rí yìí ni ọkàn ènìyàn. Ọkàn ènìyàn ní ẹ̀mí rẹ̀. Àpótí igi ṣítìmù pẹ̀lú wúrà tí a fi bò ó àbí òye àti ẹ̀rí tó ń bẹ nínú rẹ̀.
Ark wood of shittim with overlay with gold and the testimony thereof and the ark of flesh with the soul, which is spirit, The spirit that dwelleth in his soul.
Àpótí ẹlẹ́ran ara pẹ̀lú ọkàn ènìyàn tí í ṣe ẹ̀mí rẹ̀ tó ń bẹ ní inú rẹ̀. Hallelujah.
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 Ṣé wá rí?
And you see,
Gẹ́gẹ́ bí àpótí tí a ṣe yìí
as the ark that was made with wood of shittim,
pẹ̀lú igi ṣítìmù ṣe wà.
as it exists.
Hallelujah.
Hallelujah.
Tí a sì ń fi igi tí a fi wúrà bò tí a fi sí níhà ọ̀tún àti òsì tí a fi ń gbé.
And the staff that was overlaid with gold at the both sides, we use it to lift the ark of testimony.
Hallelujah.
Hallelujah.
Mi ò yára lọ síbẹ̀, mo sì ń bọ̀ níbẹ̀ yẹn.
I don't want to quickly go.
Kógo máa jẹ́ ti Ọlọ́run.
We are still coming to that one.
Ṣé ẹ mọ̀ pé àpótí yẹn?
You know that that ark of testimony.
Amen.
Amen.
Ọlọ́run ṣe kinní kan pẹ̀lú.
God did something as well.
Ẹ lọ sí inú ìwé tá à ń kà yẹn.
Let's come to the Bible text we are reading.
Yes.
Exodus.
17. Ìwọ sì fi kìkì wúrà ṣe ìtẹ́ àánú ṣètìrí. Ìgbọ̀nwọ́ 2.5 ní gígùn rẹ̀ àti ìgbọ̀nwọ́ 1.5 ní ìbú rẹ̀. Ìwọ ó sì ṣe kérúbù wúrà méjì ní iṣẹ́ lílu ẹ̀rí lílù ní kí ìwọ kí ó fi ṣe ní kí ìtẹ́ àánú náà ẹ̀rí kí ìtẹ́ ìyẹn ní kí ìtẹ́ àánú náà méjèèjì ẹ̀rí ní ìkù ìtẹ́ àánú náà méjèèjì. Ẹsẹ̀ 17 nísìn sí ẹ̀rí sì ṣe kérúbù kìíní ní ìkù kan àti kérúbù kejì ní ìkù kejì. Láti ìtẹ́ àánú ni kí ẹ̀yin kí ó ṣe àwọn kérúbù náà ní ìkù rẹ̀ méjèèjì. Àwọn kérúbù náà ni yóò sì na ìyẹ́ apá wọn sí òkè, kí wọn kí ó sì fi apá wọn bo ìtẹ́ àánú náà, kí wọn kí ó sì kọjú sí ìhà ara wọn. Ìtẹ́ àánú náà ẹ̀rí ìtẹ́ àánú náà ni kí àwọn kérúbù náà kí ó kọjú sí ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Hallelujah.
Hallelujah.
Ìwọ sì fi ìtẹ́ àánú náà sórí àpótí náà, àti nínú àpótí náà ni ìwọ ò fi ẹ̀rí tí èmi ò fi fún ọ sí. Níbẹ̀ ni èmi ò máa pàdé rẹ, èmi ò sì máa bá ọ sọ̀rọ̀ ẹ̀rí láti òkè ìtẹ́ àánú wá, láti àárín àwọn kérúbù méjèèjì tí ó wà lórí àpótí ẹ̀rí náà, ní ti ohun gbogbo tí èmi ò pa láṣẹ fún ọ nù sí àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ jẹ́ ká ní dúró ní.
Let's stand on our feet. God talks.
You can read it, Read it, read it quickly.
And thou shalt make a mercy seat of pure gold, 2 cubits and a half shall be the length thereof, and a cubit and a half the breadth thereof. And thou shalt make two cherubims of gold, and of beaten works shalt thou make them, in the two ends of the mercy seat. And make cherub on the one end, and other cherub on other end. Even of the mercy seat shall you make the cherubims on the two ends thereof. And the cherubims shall stretch forth their wings on high, covering the mercy seat with their wings, and their face shall look one to another toward the mercy seat shall the faces of the cherubim be.
14,
And thou shalt put the mercy seat above the ark, and in the ark thou shalt put the testimony that I shall give thee. And there I will meet thee, and I will commune with thee from above the mercy seat, from between the two cherubims, and are upon, which are upon the ark of the testimony of all things which I will give thee in commandment into the children of Israel.
14. Amen.
Amen.
Ẹ̀yin rí mọ̀ wípé
You can see assuredly that
Ọlọ́run ẹ̀rí ó pàṣẹ fún Mósè Wípé sọ fún àwọn oníṣòwò ti fi ẹ̀rí oore ọ̀fẹ́ fún láti ṣiṣẹ́ ọnà, ẹ ṣe kérúbù.
And I command the people that have laid my hands upon to do the work of creative work.
Kérúbù ògo méjì.
They should do two image of cherubim.
Hallelujah. Wọn ò ní kó o lọ wá nǹkan kan tó máa fi ṣe kérúbù o, kó wá gbé sí ẹ́ kó wá gbé sí ṣọ́ọ̀ṣì o.
Baba is not telling you now, and go and Do kerubu image and put it angel image and put it in your church.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Amen. Kérúbù kan ní kíni?
One cherub
Ìhà kìíní.
at the one side, Other cherubim at the second side.
Kérúbù wọn níbo ni? Ìhà kejì. Hallelujah. Ó dẹ̀ mú sùúrù.
Be patient.
Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run sọ wípé òun Ọlọ́run yóò máa farahàn níbo?
That God said He will be meeting them according to the what we Upon what?
Gẹ́gẹ́ bí ohun tá a kà. Lórí kíni? Lórí ìtẹ́ àánú.
Upon the seat of mercy.
Hallelujah.
Hallelujah.
Ǹjẹ́ ẹ mọ̀ pé àpótí májẹ̀mú ẹlẹ́ran ara nínú ìyí tí ẹ̀rí Olódùmarè ń gbé tó ju gbogbo ẹ̀rí lọ, ǹjẹ́ ẹ mọ̀ wípé àpótí náà, Ọlọ́run náà tún ní ìpinnu wípé kí òun kó lè máa bá a gbé? Ẹ lọ sí inú ìwé ẹ̀rí Ìsíkẹ̀, ẹ̀yà ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Do you know that Ark of Covenant, the one of the flesh, God has desire to be coming to meet with the Ark of Covenant of the flesh as well.
Sit down. Sit down. Sit down. Hallelujah.
Let's come to
Ezekiel 36
the book of Prophet Ezekiel chapter 36
verse 27.
Verse 27.
Ó ní, èmi ó sì fi ẹ̀mí mi sínú yín.
Oh yes.
Èmi ó sì mú kí ẹ máa rìn nínú àṣẹ mi. Ẹ̀yin ó sì pa ìdájọ́ mi mọ́. Ẹ̀yin ẹ ó sì máa ṣe wọ́n.
And I will
Ezekiel 36:27.
And I will put my spirit within you and cause you to walk in my statutes, and ye shall keep my judgment and do them.
Hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
Listen, ìgbà tí Olódùmarè tó ṣe àpótí ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, tó ṣe àpótí igi ṣítìmù, tó ní kí wọ́n ṣe àpótí igi ṣítìmù.
The Most High frame ark of testimony of wood of shittim overlaid with gold.
pẹ̀lú wúrà tí a fi Hallelujah o. Tí a sì fi ẹ̀rí sí inú rẹ̀.
And we put testimony inside the rock.
Ó wá ṣe àpótí ẹlẹ́ran ara pẹ̀lú ẹ̀rí tí í ṣe ẹ̀rí ọkàn àní ẹ̀mí wa.
And he did the ark of covenant, the one of flesh, and he put his testimony, which is our spirit man, spirit being.
Ó wá sọ ní ìhín yìí wípé èmi ó sì fi ẹ̀mí mi sínú àpótí náà.
And
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù.
And he promised here that I will put my spirit inside the ark of the testimony of the flesh.
Èmi ó sì mú kí ẹ máa rìn nínú àṣẹ mi. Ẹ̀yin ó sì pa ìdájọ́ mi mọ́, ẹ ó sì máa ṣe wọ́n.
And I will cause you to walk in my statutes, and you shall keep my judgment and do them.
Listen.
Jẹ́ ká tẹ́tí sílẹ̀.
Ọlọ́run tó pinnu láti farahàn lórí ìtẹ́ àánú. Ǹjẹ́ àpótí ẹlẹ́ran ara nínú ìtẹ́ ẹ̀rí ọkàn tí ṣe ẹ̀mí ènìyàn wà, tí ó sì jẹ́ pé ẹ̀mí tí a wí yìí, nínú ọkàn yìí ni ẹ̀mí náà ń gbé. Ó bára wọn mu àbí ò bára wọn mu?
They are Are they not similar?
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù.
The ark made of wood of shittim with testimony there. So also the ark of covenant of the flesh, in which there is a spirit being there. That is where God is residing. They are similar.
Amen.
Amen.
Àwọn ìpàdé wa lórí òkè ìdáhùn sí àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù ìṣọ́ òru àṣálẹ́ agbára gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún, ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèDáhùnSíAdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Ilé ayé amúlẹ̀mọ́fọ́ rẹ̀, ilé ayé ayé asán, ilé ayé amúlẹ̀mọ́fọ́ rẹ̀, ilé ayé ayé asán.